Kò jù lórí ọ̀rọ̀ wọ̀kúwọ̀ tó wà láàárín ìlú, èmi òjò ìwọ òjò mi tá à ń bá kiri, tá a wá fẹ̀tẹ́lẹ̀, tá à ń pa làpálàpá, àfẹ̀tẹ́lẹ̀, à ń pa làpálàpá. Bẹ́ẹ̀ ọjọ́ ń lọ. Ìran Yorùbá, ẹ lọ kíyèsára, ọjọ́ ń lọ. Ìran Òtù, ẹ kíyèsára, ọjọ́ ń lọ. À ń fojoojúmọ́. Níjọ́ tí mo sọ̀rọ̀ yìí lọ́jọ́ kìíní àná tí mo ní bájá bá pẹlẹ́dẹ̀ jẹ́ àgbọn láàgbọn tẹ̀tẹ̀, ibòmíì làwọn èèyàn gbà sí. Mo rí wípé ìrégbè, Yorùbá fẹ́ràn ìrégbè púpọ̀. Èmi òjò ìwọ ojú mi, àwa sọ láti bí ọ̀sẹ̀ 2 kò wá tán. Àwọn èèyàn wá ń kó ìtàn oríṣiríṣi bóde, ẹ̀ wá dákẹ́ lórí rẹ̀. Lẹ́yìn tẹ̀ ń bá ọmọ ìyá ara yín, ẹ̀ ń bá a fa wàhálà tẹ́ ẹ̀ dáwọ́ dún yìí. Táràtà bá wọlé tó bá ṣe yẹn lábàá lẹ́yìn ọ̀run, ta lẹ́ ta ni ó gbéra wọn jà nù ẹ̀yìn méjèèjì? Torí ibi tẹ́ ń bá a lọ, èyí tí ń gbóbi kọjá ewé. Èmi ò ní yóò sòdodo ọ̀rọ̀ fún yín. Ọjọ́ ń lọ, nǹkan ṣẹlẹ̀ káàkiri. Ẹ lọ wọ àwọn ẹ̀yà yòókù lórílẹ̀‐èdè yìí, kí ni àwọn gbájúmọ́ sí? Gbogbo èèyàn ń sọ̀rọ̀ bóò ní ìlú wọn ṣe rí èrè jẹ. Ẹ̀yìn bọ́ bí ìjà, ẹ kéré síjà. Mo sì ní ẹ já mi lórí ọ̀rọ̀ yìí níjọ́ kìíní àná tí ẹ bá rántí, nígbà mo sọ̀rọ̀ lórí bájá bá pẹlẹ́dẹ̀ jẹ́ àgún láàgùn tẹ̀tẹ̀, bájá pẹlẹ́dẹ̀ jẹ́ àgún láàgùn tẹ̀tẹ̀. Ẹ lọ wò dáadáa, mo sọ̀rọ̀ ńbẹ̀ ní kì í ṣe nǹkan tó kàn mọ́ nílẹ̀ Yorùbá. Bó o làbò wa ó ṣe péye, bó òun ò ṣe nípa wa mọ́tàn, bó òun ò ṣe ní jẹ wá mógún tí mo jà fún ìjọ náà lọ́nà. Ayé yí síbòmíì, ayé yí síbòmíì. Mo bẹ̀rẹ̀ ní ìdí tí mo fi sọ̀rọ̀ yẹn. Ìgbà tá à ń sọ̀rọ̀ yìí, ogun ti kó ìlú 10 nílẹ̀ Kwara. Gbogbo wàhálà ipò ó tó sọ wọ́n nìyẹn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn èèyàn ò dákẹ́. Ẹ wá kìrìsìtàn, ẹ wá ń pa ìwọ làgbà a ti sọ̀rọ̀ lórí ẹ̀, àti já mi. Ẹ jẹ́ àmúwọ́ tuntun, ọ̀sẹ̀ tuntun míì la tó mú lónìí orí ọ̀rọ̀ èmi òjò ìwọ ojú mi, òun náà la ṣe wà. Tẹ́ ẹ bá tan Facebook yín sì, ẹ bá lọ ní rẹpẹtẹ. Bẹ́ẹ̀ gbé sí YouTube, òun lẹ́ẹ̀ rí. Bẹ́ẹ̀ gbé TikTok, òun lẹ́ máa rí. Kí ló dé tá a já mi lórí ẹ̀? Yóò bà nǹkan jẹ́ mọ́ yín lọ́wọ́. Ìrégbè ni ìrégbè. Èmi tí mò ń pariwo pé ìrégbè ni, mo mọ tí mo rí. Ọlọ́run ọba ò ní jẹ́ wọ́n pa yín mọ́tàn, ìran Yorùbá, torí mo rí pé ẹ fẹ́ràn ìrégbè púpọ̀. Ẹ wàá jókòó sí di nǹkan, èrò tó wá wà ń bẹ̀ wá pọ̀. Ṣé ẹ mọ̀ pé ibi tí èrò bá ti pọ̀ kì í sọ́gbọ́n ń bẹ̀ ni? Ni mo fi máa sọ pé ìwọ̀n bá péréte báyìí náà lèèyàn fi ń ṣèlú. Ibi èrò bá ti pọ̀ yìí, ẹ máa kíyèsí sídà kí ó máa ti rádaràdà kan àbí kí ìrẹ́gbẹ̀ kan máa ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ wà tẹ́ bá wá padà débi tẹ́ ẹ ti ń ṣèrégbè kiri, ẹ wà máa yá wọn, ah, wọ́n tó ti ṣe kínní yìí ni wọ́n ti yẹ òun jẹ. Alẹ́ yìí náà dẹjú lẹ̀ báyìí. Nǹkan ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tó gba kí gbogbo wa tẹ́tí lẹ́kọ̀ọ́, ká máa fojú sùnmùlùkùn wo bí ṣe ń lọ, bóun ò sí nípa Yorùbá mọ́tàn, bóun ò sí ní jẹ wá mógún. Àwa dákẹ́, àwa ń wéré gbé lójoojúmọ́. Tó bá tó pàlẹ́ gba ìṣúlẹ̀ ní ẹ̀tọ́ ti rí bíi caption bíi mẹ́jọ, Aláàfin versus Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni bú Aláàfin, Aláàfin bú Ọ̀ọ̀ni, Aláàfin lòun ò ní gbà, Ọ̀ọ̀ni sọ pé Ọ̀ọ̀ni ti sọ̀rọ̀ o, ẹlòmíràn tí Ọ̀ọ̀ni tó ti sọ tuntun. Kí ni dé? Kí là ń bá kiri? Kí la fẹ́ gbà ń bẹ̀? Kí la fẹ́ gbà ń bẹ̀? Ẹ̀ sì jogun omi, ẹ jogun omi kó kẹjogun ó sinmi, káyé wúregbè. Ẹ jogun omi, ẹ jẹ́ kó gun ó sinmi. Etí ń bẹ́ẹ̀rẹ̀ ju gbogbo tẹ̀ ń pariwo yìí lọ lákòókò tá a wà yìí. Sódìgbà tó gbọ́n tá à ń pariwo yìí bá wá Tó bá wọlé lójijì báyé, lára yín wà túká. Bóun lẹ́ ṣe múra, a ní ẹgbáradì, a ti ṣe gbogbo oríṣiríṣi aṣàkàwé fún yín, kò sí ní tó mú gbọ́. Àfirígbè yóò bá ṣe fẹ́ràn rígbè báyìí. Ah, kìíní yẹn jẹ mí lógún gan o, ó jẹ mí lógún gidi gan. Àwọn àmọ́ gbéró kiri èyí wúrẹ́gbè. Ẹja já mi lórí ọ̀rọ̀ yìí, ẹ já mi lórí ẹ̀. Àkókò ìkọ́, ẹ wá nǹkan míì sọ tí ó ṣe ìlú wa láǹfààní. Níjọ́ tí Ọ̀ọ̀ni àti Aláàfin ti ń jà láti gba ìwáṣẹ̀, ǹjẹ́ ẹ ti wá rí àǹfààní kan tílẹ̀ Yorùbá jẹ lérè níbi ìjà wọn? Gbogbo wa pátá ti pọkàn pọ̀ wá tí mọ́bí tá a tò sí. Kò nídìí kẹ́ máa dó tìrẹ́gbè. Tẹ́ bá ti ń dó tìrẹ́gbè, ìrẹ́gbè ó máa fi yí gbálẹ̀. Tó bá dọ̀ láti sábà bá tó lókè, I give for me 24 hours, ẹ tó bẹ̀rẹ̀ rígbè mi, ẹ tó fọdí oṣù kan, ẹ tó fi sọ̀rọ̀ rígbè. Ẹ wo déètì ìjọ tọrọ yìí ti jáde, ẹ wo ìparí oṣù August 31st, ká sì wà lórí ìrégbè. Ẹ dákun, nǹkan ṣe Yorùbá gan o, aburú ṣẹlẹ̀ Yorùbá gidi gan níbi ìrégbè. Ìrégbè, ah, ẹ mú nǹkan míì náà. Ṣé dandan ni kó jẹ́ pé ọ̀rọ̀ Aláàfin àtọ̀ní nìkan láàmú ẹ̀yẹ dúlẹ̀ Yorùbá lójoojúmọ́ ni? Tí yóò bá fìyàn jẹ oyin ìyàwó tí ò bá ṣá, ṣé yóò ní parọ́ olóyè bẹ́ẹ̀ tì ní? Ẹ pa wọ́n tì, mo ti sọ fún kíní ìfún yín. Ẹ̀yin wá tó sọ ńlá ẹ̀ wá ń pa ìtàn káàkiri, ẹni tí ó parọ́ tàn, ẹni tí ó sọ òdodo tàn, ẹni tí ó sọ oríṣiríṣi oríṣiríṣi ìwé tó ti kú wọn kò gbàgbé wá. Àhá, níbo lẹ́ ń gbélé lọ? Aláàfin ń bẹ láàfin rẹ̀ tí ń jẹ́ màlà àti gbẹ̀gìrì, Ọ̀ọ̀ni ń bẹ ń bẹ tí ń jiyàn, tí ń fẹ́ mọ́ funfun lé lórí, tí wọn ò rí gbogbo wọn òun kìíní mọ̀ wọ́n rò. Ẹ̀yẹ wá bọ́ ọ̀tà ìwà ìṣèlégbè. Ẹ gbàgbé, ẹ jẹ́ àmọ́ tuntun, oṣù tuntun là ń lọ láì sọ̀rọ̀ rí iná láti gbé wọn lóṣù tuntun ní. Ewu tó tọrọ ti ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀ oṣù yìí, àdẹ̀gbé títí dìwò yìí, dìwò tá a wà yìí. Ah, nǹkan ṣe Yorùbá o, wàláì. Ẹni bá ní nǹkan ò ṣe Yorùbá, ẹni náà tara rẹ̀ ní ìrégbè. Ìrégbè, ẹjọ́gbọ́n mi, ẹ jẹ́ kó gbó sí mi. Bàbá wa kan láti lè Òṣogbo, bó ti yẹ pé àwọn náà tó tọwọ́ bọ díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tá a ní wọ́n mọ̀ sọ wọ́n hàn yìí, ṣùgbọ́n wọ́n jẹ́ kí àlàyé yé wa pé nǹkan ń ṣe ilẹ̀ Yorùbá. Wọ́n sì sọ̀rọ̀, wọ́n fa kò mú òkun ọ̀rọ̀ yọ ń bẹ̀. Fídíò wọn wọlé tọ̀ yín sí tẹ́ ẹ máa wò ó kẹgbọ́n tí bàbá ń sọ.
Abẹ́ ẹlẹ́bùrú bọn, àwa mọ̀ yín pé ẹ ní relationship tó dáa pẹ̀lú Ọ̀yọ́. Bàbá ẹlẹ́bùrú bọn, irú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ẹni Aláàfin ìníjọ́ olóde tó ń fa wàhálà. Onírìṣà ló lọ ń fa ìrù kìnìún níbi tó wà. Tó bá ti wá fà á, wá tú àgbàdo síta. Alexandra jẹ́ Báṣọ̀run Àgbákin, oyè àwọn Ọ̀yọ́ Mèsì. Mélòó nínú ẹ̀yin wèrè police dog yìí ló sọ̀rọ̀? Kò sẹ́ni tó sọ̀rọ̀ nínú yín o. Ọ̀rọ̀ èsì wà lẹ́nu mi fún gbogbo nǹkan tó ṣẹlẹ̀ o. Mò ń bọ̀ lórí ẹ̀, lórí ọ̀rọ̀ Sunday Adéyẹmọ, pé mi ì ní sọ̀rọ̀ àfi kí n gbá. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ bóríkì mi ṣe jẹ́ gangan. Ìdómògún ni mí, Akínlàjà. Èpò tí pọmọ yẹ tó torí ọmọ ọlọ́mọ, èpò tí ò lọ́kọ́kọ́ tí ò lọ́kọ́ fẹ́, tó mú kíkí tó fi gbaya lọ́wọ́ aláya. Ọmọládé ńládé ládé Aláàfin òládé adé aládìkún la gbà fáláàfin. Oríkì tèmi náà nìyẹn o. Wọ́n fẹ́ mú Sunday tó ní kó fi Interpol mú mi, kí ni tèmi pẹ̀lú èèyàn fẹ́ mú Sunday? Ta ló sọ fẹ́ pé ó fẹ́ mú Sunday?
Yeah, good day everyone. Mo kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá káàró òjìrì. Mo ṣe ẹ̀là mòye bọ́rú, mo ṣe ẹ̀là mòye bọ́yè, mo dẹ̀ ṣe ẹ̀là mo ṣiṣẹ́ kíkí tó lógo jùlọ nílẹ̀ adúláwọ̀ ní àbọ̀lú àbọ̀yè. Àlùmọ̀rúfà àbí kí ni wọ́n ń pe orúkọ ọmọ òpònú yìí? Torí tí ìwò bá jẹ́ ọmọ òpònú, tó o bá ní àgbà tó lásọ lórí ìkọ́, Ọ̀lẹ́ ní bàbá rẹ̀ ń ké bí ajá. Ìlú tẹ́ wà yẹn, ìlú òyìnbó tẹ́ wà yẹn, wọ́n máa ń gùn yín gan. Tí wọ́n bá jẹ́ ọmọ Yorùbá gidi ni, láti ìgbà tí àwọn ọba yẹn ti di àwọn ọba méjèèjì yẹn, kí ni ìrànlọ́wọ́ tí wọ́n sì sílẹ̀ Yorùbá? Gbogbo aáwọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin àwọn lọ́balọ́ba yẹn, kí ni ìwọ rí dá sí níbẹ̀? Ọ̀rọ̀ ọlọ́gbọ́n wo ló sọ? Tí ẹ bá jẹ́ pé ní òpònú nìwọ, ààrẹ àlùmọ̀lúfà kí ló ń porúkọ ẹ̀, wàá kàn déédéé sọ̀rọ̀ bí ẹni tó rí rẹ ò pé, torí rẹ bá pé ni kò ní mọ bú àwọn bàbá rẹ pàjá ni wọn. Òpònú ọmọ, olórí ibú ọmọ, amukumẹ́kọ̀ọ́ ọmọ, wèrè ọmọ ní máa ń sọ ọ̀rọ̀ tó sọ sí ẹ̀ bàbá rẹ̀. Wọ́n náà rí pé ẹnu rí ò gbà ọmọ ní bàbá rẹ̀ ń gbó bí ajá. Tó bá jẹ́ pé lórí rẹ̀ pé ni, wàá mọ̀ wípé èèyàn máa ń pẹ̀tù sáàrin àwọn lọ́ba lọ́ba ni, pàápàá ọba méjì tá focus nílẹ̀ Yorùbá, nílẹ̀ adúláwọ̀ wa, Ọ̀ọ̀ni ọba Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́. Kí ni àwọn ìrànlọ́wọ́ tí ẹ̀yin gẹ́gẹ́ ti ṣe sílẹ̀ Yorùbá? Wá dúró sòrò tá a ní, ṣùgbọ́n kì í ṣe ẹ̀yin arígbẹ́bí mọ̀ dàrú ni. Ẹ ní tún nǹkan tó yẹ kẹ́ tún ṣe, ẹ ní tún ṣe lẹ́yìn kẹ́ mọ́ bàjẹ́ sí i. Kí lèrè wa tá a rí jẹ lórí àwọn ọba yẹn? Ẹ wo bí ogun ṣe ń kó ọmọ Yorùbá tí àwọn Fúlàní ń wá lọ́tún lósì, ẹni tí wọn ò bá pa wọn ò gbowó lórí rẹ̀. Ṣùgbọ́n ibi tẹ́ wà yẹn, ẹ ti lérò wípé kẹ́kẹ́ sọ̀rọ̀ kẹ́ jábọ́. Gbàtẹ́ ti wá Nàìjíríà, lálá yín tó dẹ̀ lọ sókè, ilẹ̀ ló ń bọ̀ o. Tí wọ́n wá ń fi ẹnu òkè tó fi ń lu tìsàlẹ̀ tó ń pè bàbá rẹ̀ lájá. Bọ́mọ ajá ṣe máa ń ṣe ló ń ṣe yẹn náà, gbàtẹ́ pé lájá ló bí wọn bàbá rẹ̀. Ọmọ ìran kíran ni máa ń sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn. Ọwọ́ afẹ́ sọ̀rọ̀, òun dàpọ̀ ẹlẹ́bùbọn, wọ́n ń pè wọn bàbá tiẹ̀ lájá. Ọmọ ìran kíran, ọmọ ìran kíran ni wọ́n. Ẹ̀yin olórí burúkú ọmọ ìtẹ́ bá ti wà nílùú òyìnbó, ẹ máa sọ̀kò bànújẹ́ sí ìdílé bàbá yín ni. Ẹ ti ń wo wípé ibẹ̀ yẹn lẹ dúró, kò sí nǹkan kan tí ó ṣe yín. Àwa tá a wà ní Nàìjíríà, tá a wà nílẹ̀ Yorùbá, a fẹ́ kí ìlú bàbá wa ó dáa. Àwa ò ṣe tá àti bú ọba kan fọba kan, torí kò ṣe nǹkan tá a pè wọ́n sí nìyẹn. Tó bá jẹ́ pé lórí rẹ̀ pé dáadáa, tó jẹ́ pé ọmọ Yorùbá ni ọ́, torí rẹ̀ ò sì dàrú tán, bàbá rẹ̀ ṣàjá lóòótọ́. Now go to Kwara State, ẹ ò bá àwọn Fúlàní ṣe ń ṣe wọn báṣabàṣa, tó ń pa àwọn ọmọ ọlọ́mọ, tó ń pa àwọn ọmọ bàbá wa, tó ń pa àwọn ọmọ ìyá wa dànù, tó tún gbowó lórí wọn. Kí làwọn ìjọba Kwara State ṣe sí? Wọ́n ṣe nǹkan kan náà. Wọ́n tún ní gbà tí wọ́n tún gbé security wá, wọ́n tún lọ gbé òbòròrò wá pé kán máa ṣọ́ wọn, kán máa gbé Fúlàní wá kán máa ṣọ́ wọn. Àwọn tí wọ́n wọlé mú wọn, ẹ wo odidi ìlú ló ti dahoro. Ìgbà yìí gẹ́gẹ́ làwọn Kwara State ó mọ̀ pé ọ̀tọ̀ ní Yorùbá, ọ̀tọ̀ ní Fúlàní. Kí lèrè àwọn abiyamọ yẹn tẹ́ mú ọmọ wọn tí wọ́n pa nípakúpa? Kò ẹ̀ ní sọ yẹn. Bẹ́ẹ̀ ṣe máa dàrin àwọn ọba yẹn rú sí náà lẹ́ mọ́ wá. Ọba tí ò gbàbẹ̀ tẹ́lẹ̀ lórí wa, tí ò gba ransom kankan lórí wa, wọn ò nídìí àti máa jà nígbà tó ti gorí ìtẹ́ bàbá wọn. Bí Nàìjíríà, bí ìlú bàbá wa ó ṣe dáa, tá à ní rogun níwájú rogun lẹ́yìn mọ́ ló yẹ ká máa ṣe. Tí àwọn ọba méjèèjì bá wá ń ṣe ń jà ságbà tó ń jà sí, kí lẹ́yìn aṣíwájú wò láti pẹ̀tù sáwọ̀?
Torí wọ́n jáde ní ìsìn ààrẹ Almaroof, ó fẹ́ kọ́ fún mi lésì o. Torí wọ́n jáde ní ìsìn, òun gbé ẹnu bàbá rẹ sọ ọlájà ní bàbá rẹ ọgọ̀ sí ń tọ́ sọ yẹn, ó dẹ̀ ju ẹnu wọn tó bí ọ lọ. Ṣé lóòótọ́ ni? Ṣé rọ́ ni? Tell me. Ìgbà tá a jọba torí ká lè bá ní ìfọ̀kànbalẹ̀, táwọn ọba yẹn dórí ìtẹ́tẹ́tẹ́ ń jà ságbà, ṣé ta ni kán wá ṣe nìyẹn? Definitely àwọn gan ní nǹkan kan tí wọ́n ń gbà lé a lórí, tí wọ́n bá nígbà àwọn gan gbowó ẹ̀mí wa, wọ́n ní nǹkan tí wọ́n náà. Why? Ṣé ìjà la ní kán wá jà ni? Ṣé jàgbà la ní kán wá jà? Ṣé bá jẹ́ pé lọ́bọ̀ ajá nìwọ̀ yìí? Ẹ máa sọ̀rọ̀ sáwọn aṣíwájú wa bígbà tó bá jẹ́ pé ní ẹ̀yin lẹ pè wọ́n síbì kan. Ikú ni máa ń gbàsọ lọ́rùn ewúrẹ́. Wọ́n ti dórí ipò bàbá wọn mọ́. Káì, ọlọ́mọ fi kú pa wọn o. Àtọ̀ní rìsà àtàláàfin Ọ̀yọ́. Ẹ jẹ́ wá ọ̀rẹ́ kọ̀rẹ́ ni, ẹ má jà wọ́ta kọ́ta. Tó o bá mọ̀rọ̀ sọ, dúró síbi tó wà. Ṣùgbọ́n nǹkan kan tẹ́mi kàn mọ̀ ni pé atakóró kan ò ní mọ́mọ́ rẹ wọnú àdó. Tẹ́yìn bá wọn pẹ́ wà nílùú òyìnbó, ẹ kàn máa sọ̀kò ìbànújẹ́ sí ìdílé bàbá yín. Tẹ́lẹ̀ rò pé bóyá ibi tẹ́ wà ẹ̀ ní wálé mọ́. Kí ni àwọn nǹkan kan tó o ti ṣe nílẹ̀ Yorùbá yìí? Sọ àwọn nǹkan tó ti gbé ṣe. Ẹ gbé nǹkan kan sí ju pé kẹ́ fi ọ̀rọ̀ ẹnu kẹ́ fi dá bátàlì sáwọn aṣíwájú wa lára tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Gbéra rẹ lérè. Kí la pa àwọn ọba yẹn fún? Kí ni wọ́n ń ṣe? Ṣé jágbà la pè wọ́n sí ni? Lọ́yọ̀ọ́ State yẹn, ojoojúmọ́ lógún lọ káwọn ọmọ, lógún lọ káwọn ọmọ bàbá wa bẹ́ o. Wọn Fúlàní. Àlejò wa donílé, onílé wa dàlejò, ó wá dàlejò. Àwa sinmi nílẹ̀ Yorùbá. Ìwọ wá jáde, wọ́n wá ń pè wọ́n bàbá rẹ, wọ́n ń pè wọ́n lájá. Ọmọ ajá nìwọ̀ tí wọ́n bá sọ ọmọ ajá ni, wọ́n mọ nǹkan tó kù. Ṣé jágbà ló kù kí àwọn ọba méjèèjì yẹn máa jà? Ìlú tẹ́ ìjọba lé lórí, ìlà yìí ló ń ṣẹlẹ̀. Ṣé tá a pè wọ́n pé wọ́n wá ṣe nìyẹn? Wọn kì í bú ọba aládé, wọn kì í bú àgbàlagbà. Àwa tá a mọ nǹkan tá a fẹ́ jẹ́ lọ́jọ́ ọ̀la, tá a mọ nǹkan táwọn ọmọ wa náà máa jẹ́ lọ́jọ́ ọ̀la, a ní láti ṣe kíni? Láti fi ìwà rẹ̀ báwọn àgbàlagbà yìí sọ̀rọ̀, bóyá Elédùmarè lè bá wa tó láti ọ̀dọ̀ wọn, pé káwọn àgbàgbà yẹn kan dorí kodò fún wa, kílẹ̀ Yorùbá ó lè nítumọ̀. So ó ti túmọ̀ sí pé ibi tó wà yẹn ò ní wálé mọ́. Ìwọ fi ń gbẹ́nu àwọn bàbá rẹ sọ̀hún, ló fi ń pe àwọn bàbá rẹ lájá. Nílé ọmọ ajá nìwọ náà náà. Ó mọ nǹkan tí Ẹlẹ́bùbọn ti gbé sínú ayé yìí. Ó mọ iye àwa tá à ń jẹ ní lábẹ́rẹ́ ni. Àgbàwo ńlá lẹ́lẹ́bùbọn. Ó ní ààrẹ. Ààrẹ gbogbo wa pátá lọ́sùn State. So ṣé wọn á lọ yẹ kí wọ́n mọ gbẹ́nu rẹ sọ̀rọ̀ tí ó bá jẹ́ pé ló máa lè ní ìwọ lásán lórí kọ? Sọ fún mi, kí ni contribution rẹ lórí ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba yẹn, pàápàá lórí ọ̀rọ̀ Nàìjíríà? Ẹ̀yin tí gbogbo ẹ̀yin ti kú òǹbẹ̀ tán, tí ó bá bàjẹ́ kó bàjẹ́, wà máa fi ọ̀rọ̀ orí burúkú ẹ̀ máa fi ránṣẹ́ sí bàbá yín lé. Ààrẹ Almaroof jórí rẹ̀ pé tó bá ti mọ̀ pé ọ̀ ní lè dá sọ̀rọ̀ lọ́ba, ẹ di ọba yín mú lọ́yọ̀ọ́. Káà tó jọ́sùn kan di ọba wọn mú.
Àwọn ọba tó yẹ kẹ́ bá pẹ̀tù sí wọn nínú kankan dákun káwó yàtá ń jẹ nílẹ̀ Yorùbá. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Tónílé ń dàlejò, tálejò wa ń donílé. Ó mọ iye ọmọ wa bá rẹ tó gun ti kó ní lọ́yọ̀ọ́ State mẹ́rin. Wọn ò rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì mọ́ ẹni tí ẹni kò dá pé dùn nínà. Ṣe táwọn pa àwọn ọba yẹn sí nìyẹn? Kí rògbòdìyàn máa ṣẹlẹ̀ ká má mọ nǹkan tí wọ́n tó kí wọ́n ní ìtumọ̀ pa aláṣíwájú tí wà rẹ̀ àlùmọ̀rúfù tó sẹ́nu àlọ́ àlọ́ bí ajá àdìgbò yìí, tí wọ́n wá ń gbẹ́nu bàbá rẹ̀ sọ́kọ̀ pé bàbá rẹ̀ lájá wá wọ́ọ̀nù ẹni o. Téèyàn ò bá ti lè ran ìyàwó lẹ́rù àbí ran kíní kan, wọn kì í dì sí o. À ń jẹ́wọ́, à ń jẹ ìkúrú kó tán láwo ni. Ẹ má tó gbàwó ẹ̀ síbẹ̀. Ẹ ṣọ́ra, tó bá fẹ́ mọ̀ kó fẹ́ rí hàn bàbá rẹ fín, kọjá sóde Ọ̀yọ́, ibi tí wọ́n ti bí hàn bàbá rẹ, kó lọ́ mọ̀ pé lájà níbẹ̀ o. Àwa respect àṣìwájú wa gan. Sọ gbọ́ gbógun kọ́ àrí mi àbí ká ṣe kí gbogbo káwọn ọmọ wa náà lè bá nítù. Ẹ wá ti torí pé wà nílùú òyìnbó, ìwọ mọ̀ gbẹnu òkè, wọ́n mọ̀ fi lù sàlẹ̀ fún bàbá tó bá wà ọ̀ ní sórí rẹ̀.
Ẹ tó gbọ́ apá kejì tó ta fẹ́ mú wá, ẹgbọ́n tí bọ́dà wa yìí náà tún sọ nípa kí ni ń jẹ́ Yorùbá. Ẹgbọ́rọ̀ tiwọn náà, àwọn fídíò tiwọn náà wọlé nísìn.
Fẹ́ tú àṣírí kan nígbà táwọn ọ̀rọ̀ Ọ̀yọ́ tó má tiẹ̀ kọ́kọ́ sọ fún wa wípé àwọn fún olórí aládé gbogbo ní 48 hours. Wọ́n ní tí olórí aládé gbogbo bá mú àṣẹ àwọn ṣẹ gbìyànjú táwọn máa ṣe máa mi gbogbo ilẹ̀ Yorùbá jìgìjì. Ẹ̀rọ kọ́kọ́ bá mi wípé ah, jagunjagun máa làwọn ará ìlú Ọ̀yọ́, ṣé kìí ṣe wípé wọ́n fẹ́ ṣe bí àwọn baba ńlá wọn ti ń ṣe, wọ́n fẹ́ jẹ́wọ́ ọmọ ọkọ, wọ́n fẹ́ jẹ́wọ́ akọni fún wa? Ṣùgbọ́n gbà tí 48 hours pé, táwọn Ọ̀yọ́ dédé gbé document kan jáde tán ní treaty kan tí òyìnbó kọ fáwọn wípé àwọn lórí gbogbo ọba ilẹ̀, àwọn lórí ọba gbogbo ọba ilẹ̀ Yorùbá. Ẹ̀rín pa mí pé ṣé kò jù báyìí lọ? Ní kò jù báyìí lọ. Wọn ní lóòótọ́ àwa náà jẹ̀bi, àwa náà jẹ̀bi, because nínú treaty yẹn lẹ̀ ń wòye, wọ́n kọ síbẹ̀ lóòótọ́ wípé àwọn Ọ̀yọ́ náà ló ń jẹ́ Yorùbá. Ẹ má dàgbàgbé wípé orúkọ Yorùbá yìí, àwa kan ti kọ́ tẹ́lẹ̀. According to nǹkan tí wọ́n sọ fún wa, wọ́n ní àwọn ẹ̀yà Fúlàní kan ló fún àwọn kan ní orúkọ yẹn ń gbà yẹn látàrí ìwà báyìí báyìí tí wọ́n ń wù sí àwọn Fúlàní yẹn. Wọ́n dẹ̀ ní ìtumọ̀ orúkọ yẹn ní ọ̀dọ̀ àwọn Fúlàní ní Yáríbá. Wọ́n ní Yáríbá dẹ̀ túmọ̀ sí pé ẹni tó ń wùwà báyìí báyìí. Wọ́n ní Yáríbá yẹn túmọ̀ sí ẹni tó ń wùwà báyìí báyìí. Ṣùgbọ́n àwọn ògbà àwọn linguists àtàwọn historians, wọ́n ń wò bí àwọn lè ṣe àtúnṣe sí orúkọ yẹn, especially àwọn linguists wa nílẹ̀ tó jọmọ Yorùbá, pé bí a lè wá ìtumọ̀ míì fún orúkọ yẹn tó máa a lè wá ìhun ìpìlẹ̀ míì fún tí a lè fún wa ní ìtumọ̀ míì nínú èdè Yorùbá, kó tó di pé àwọn ọ̀rọ̀ Ọ̀yọ́ da gbogbo ẹ̀rọ. Kí ló dé bá tí a fi adopt orúkọ yẹn tẹ́lẹ̀ nígbà yẹn ni pé àwọn onígbò pé àwọn tó bá Ọ̀yọ́ pàlà Ọ̀yọ́ nígbà yẹn, orúkọ yẹn ni wọ́n ń pe àwọn ará Ọ̀yọ́. Àwọn òyìnbó náà, orúkọ yẹn ni wọ́n ń pe àwọn ará Ọ̀yọ́. Àwọn orúkọ ilé ó ti popular, àpè àpèlé ní kápè ó dà, ẹ jẹ́ kí a kó máa pe gbogbo ọmọ aládé ńgbà yẹn táwọn mọ̀ pé orúkọ tí ó ní ìtumọ̀ tó fún wa ní nǹkan míì tí ò ṣe ni. Ṣùgbọ́n síbẹ̀, torí pé wájú orúkọ tó gbilẹ̀ táwọn èèyàn mọ̀ up till this moment, àwọn èèyàn sì ń wo ọgbọ́n tó máa dá láti wá ìtumọ̀ míì fún orúkọ yẹn ní èdè wa, tó yẹ pé táwọn Fúlàní bá tẹ̀ sọ pé Yáríbá kan tó túmọ̀ sí lélẹ̀, àwa lè sọ pé nínú èdè tiwa kò túmọ̀ sí nǹkan bẹ́ẹ̀, káwọn èèyàn tó dàbò ẹ̀rọ. Treaty yẹn lélẹ̀ náà. Ẹ já wá sọ̀rọ̀ nípa treaty yìí. Ó dùn mí gan wípé nígbà táwọn Ọ̀yọ́ ní tí 48 hours yẹn bá pé, tí bàbá wa ò mú àṣà wọn ṣe, nǹkan táwọn máa ṣe máa bà wá lẹ́rù. Àṣẹ treaty yẹn fẹ́ gbé jáde. Ṣé mọ̀ wípé bí àwọn òyìnbó ṣe sign treaty yìí pẹ̀lú àwọn Ọ̀yọ́ ni wọ́n sign pẹ̀lú àwọn tó kù, wọ́n sign pẹ̀lú Ìjẹ̀bú náà. Bó ti fi tìjẹ̀bú hàn wá nínú fídíò kan tí mo ṣe, àbí tìjẹ̀bú lélẹ̀. Òótọ́, according to treaty yìí, wọ́n indicate ẹ̀ síbẹ̀ wípé àwọn Ọ̀yọ́ ní oúnjẹ Yorùbá. Ṣùgbọ́n àwọn ìlú wo wá ní wọ́n kó sábẹ́ Ọ̀yọ́ torúkọ yẹn jọba wọn wí? Àwọn ìlú wo ló wà lábẹ́ Ọ̀yọ́ torúkọ yẹn jọba wọn wí? Àwọn ìlú yẹn ní o: Awẹ́, Akínmọ̀rìn, ẹ̀yin àti irin bẹ́yẹn, Ìlọ́ra, Pápá, Tẹ̀dẹ́ àti Sábẹ̀. Àwọn ìlú tó wà lábẹ́ ìṣàkóso Ọ̀yọ́ nínú treaty yẹn, tó wà under the authority of Ọ̀yọ́. Kódà tẹ́ bá wo treaty yẹn gan, wọ́n tún fún Aláàfin ní authority láti máa pàṣẹ fún àwọn ìlú tí mo dárúkọ yìí. Kí ni wọ́n sọ? Ó jẹ́ according to this treaty, wọ́n àjẹ́ sọ́nu treaty yìí pé Aláàfin Ọ̀yọ́ ló lórí gbogbo ọba tó jẹ́ ọba aládé nílẹ̀ kóòtù òjìbí.
Àbí wọ́n sọkọ́ síbẹ̀. So wọ́n tún gbé agbára fún Balógun Ìbàdàn gan ju Aláàfin Ọ̀yọ́ lọ́nu treaty yẹn. Now, ẹ wá jẹ́ ká wo tìfẹ̀, ẹ jẹ́ ká wo tìfẹ̀. Tí Ifẹ̀ lílé tí wọ́n sign pẹ̀lú Ifẹ̀. Ẹ wá wo adúrú ìlú tí wọ́n kó sí abẹ́ Ifẹ̀. Gbogbo àwọn tó wà ní abẹ́ Kingdom of Ifẹ̀ yẹn ni wọ́n ló wà nínú kíní red tẹ́ńwò yẹn. Ẹ wá wo iye ìlú tí wọ́n kó síbẹ̀. Wọ́n tún wá gbé Ìbàdàn jurisdiction sí abẹ́ ibẹ̀. Wọ́n fẹ́ ẹ wá wo nǹkan kan bí o. Ẹ mọ̀ pé nígbà tí wọ́n sign treaty pẹ̀lú àwọn Ọ̀yọ́ tán, wọ́n wá gbé wọn sí under the influence of Ìbàdàn and that Balógun of Ìbàdàn. So ó mi pé ó serve as jurisdiction. Wọ́n wá gbé jurisdiction yẹn tí Ọ̀yọ́ wà nú ẹ̀, tí Ìlọ́ra wà nú ẹ̀, wọ́n wá gbé padà wá sí abẹ́ Ifẹ̀ kingdom. Now, wọ́n fẹ́ dábàá kan. Àwa ọmọ káàárọ̀ oòjíire, tí Ọ̀yọ́ bá sọ wípé àwọn làwọn ń jẹ́ Yorùbá, pé ká fi orúkọ àwọn sílẹ̀ fún àwọn, kí ló táwa náà lè wá orúkọ míì tó máa sọ gbogbo ọmọ káàárọ̀ oòjíire papọ̀? Ẹ má gbàgbé pípé àwọn Ìjẹ̀bú, ṣé Ìjẹ̀bú àbí Ẹ̀gbá ni wọn àti Ẹ̀gbá orúkọ yẹn rárá. Ìwé ìròyìn kan tó jáde nígbà yẹn, ìwé ìròyìn wọ́n pè ní ìwé ìròyìn Yorùbá àti Ẹ̀gbá nígbà yẹn, wọ́n ní àwọn ò jẹ́ Yorùbá ń tà wọn, tó àwọn náà mọ̀ pé orúkọ yẹn kì í ṣe orúkọ kan tí ó yẹ kéèyàn jẹ. Ṣùgbọ́n àwa tó kù, àwa fìfẹ́ gbà pé àádọ́gbọ̀n sí pé àwa ìtumọ̀ tó pẹ́ orúkọ yẹn nínú èdè wa tá a fi dàrú mọ́ àwọn Fúlàní yẹn lójú. Ṣé ń gbọ́ mi? Ṣùgbọ́n sìn ọ̀rọ̀ ti débi tí a ti máa sọ. Ẹ jẹ́ ká wá orúkọ mi tá a máa fi gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Èmi dẹ̀ fẹ́ dábàá wípé ká máa pínra wa ní ọmọ aládé, nítorí pé ní gbogbo ayé yìí, ìran wa nìkan ló ń dé adé tá à ń dé yìí. Ibì kan ló dẹ̀ ti bẹ̀rẹ̀ tó jẹ́ Òtúfẹ̀. Adé máa ń pe bàbá wa Ọ̀nìrìṣà ní olórí aládé gbogbo. Ó túmọ̀ sí pé gbogbo ọba tó bá ti ń dérú adé wa yìí, abẹ́ ìṣàkóso Ọ̀nìrìṣà ni wọ́n wà. Ọba tó wá sọ pé òun ò sí ní abẹ́ ìṣàkóso Ọ̀nìrìṣà, kó máa dé fìlà tàbí kó máa wé láwàní tàbí kó máa dádé àwọn ọdẹ àwọn òtútù ọdẹ òtútù ẹni òtútù bá mú táwọn ibo máa ń dé yẹn. Ṣùgbọ́n tó bá ti jẹ́ ọba ní ìlú, ọba jẹ́ ọba ni wọ́n ń pe adarí ìlú ẹ̀ tó dẹ̀ ń dé adé, abẹ́ Ọ̀nìrìṣà ló wà. Gbogbo wa, ọmọ aládé la máa pera wa báyìí. Àjẹ́ Yorùbá wọn lóòótọ́. Kódà ká ní ẹrú ẹ̀ ti gbọ́njú láyé ikú bàbá yèyé bàbá wa tó gbèsè, gbogbo ìjà tí wọ́n bá bàbá Síjúadé jà yẹn, à nígbà torí àwọn nǹkan kan wà tó yẹ pé ó padà ń clear sí wa ń sìn láwọn nǹkan tí bàbá sọ ń gbà yẹn. Bàbá wa ikú bàbá yèyé tó gbèsè, bàbá wa Lámídì, àwọn làwọn pàtàn wípé Odùduwà bí ọ̀kan bí kan ṣoṣo. Mo ti release ọdún yẹn, ọ̀kan bí ẹ̀lúwa bí ọmọ méje, whereas ìwádìí jẹ́ ká mọ̀ wípé Odùduwà ló bí Ọwá Ọbọ̀kún, Odùduwà ló bí Ọwá Ọbọ̀kún tó ń Ìjẹ̀ṣà. Kódà ìwádìí mi tí wọ́n padà ṣe nísìnyí tún jẹ́ kí n mọ̀ wípé Ọwá Ọbọ̀kún tún ní ẹ̀gbọ́n ní obìnrin. So ń bọ̀ wá ní bàbá wa tó gbèsè tí wàá rí ìtàn tiwọn pé Odùduwà bí ọ̀kan bí nìkan, ọ̀kan bí wá bí ọmọ méje. Gbogbo wa, gbogbo ẹni tẹ́ ń wò mí gẹ́gẹ́ máa ń gbọ́nù tán wípé nígbà tí bàbá Odùduwà tó ju wọn ṣe báyìí báyìí, ọmọ wọn àbígbẹ̀yìn wọn lọ bu òkun wá. Bàbá wa Aláàfin Ọ̀yọ́ ò sì wá pátán mọ́tàn bàbá wa tó gbèsè tí wọ́n sọ pé ọ̀kan bí nìkan ni Odùduwà bí. Níbo ni wọ́n fẹ́ fi ọwọ́ bòkun sí? Ṣé àti pé àwọn bàbá wa ń gbà, ìwé ni wọ́n kà, àṣírí sẹ̀ ń tú ni. Gbogbo wọn, àwọn bàbá yẹn, ìwé ni wọ́n kà, ìwé táwọn gbòdè mọ ṣọ́ọ̀ṣì tàbí wà nú ẹ̀. Bọ̀dà wo nígbà rẹ̀ lójú di là ẹnì kó kàn lè dédé jókòó sí mi kó kàn kọ ìwé tó ní ìtumọ̀. I'm also a creative writer, mo èmi náà ń kọ ìwé. So ó máa ń kí n tó lè believe nínú nǹkan tẹ́nìkan kó máa ń pẹ́, máa kọ́kọ́ wò pé nǹkan tó kọ yìí ń bọ̀ ló ti rí materials tó lò. Bàbá bàbá yẹn ò gbó ń gbà yẹn torí pé kí ni ẹ̀ favour wọn tàbí dẹ̀ kọ̀wé yẹn tó favour wọn, ọmọ ìlú wọn náà ní Reverend Johnson, and Reverend Johnson ọmọ Ọ̀yọ́ ni. So ó kọ kí ni yẹn láti favour wọn, àwọn náà wà ń pa fún àwọn ọmọ pé àwa padà máa járọ̀ yẹn lénìí. So ẹ̀yin ará Ọ̀yọ́, àkórìíra yín, abẹ́ ẹ̀fẹ̀ lè padà wá. Tó bá ní àjẹ́ Yorùbá mọ́, àjẹ́ Yorùbá mọ́, ṣùgbọ́n ọmọ aládé làwọn máa jẹ́ báyìí. Ẹni tó bá tẹ́ lọ́rùn, ó gbádé wálé kó máa dé fìlà, kò sí wàhálà ń bẹ̀. This is Adéọmọdé, bye for now.
Adé ọmọdé.
Tó pàtàkì tèmi ni pé àlàyé tí bàbá yẹn ṣe, èyí náà gbọ́ yé. Wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gbogbo, wọ́n ń ká àwọn èèyàn ní Ọ̀yọ́, Fúlàní wọlé wá tọ̀yọ́ wá, wọ́n ń ṣe oríṣiríṣi. Ẹ sọ̀rọ̀ bí gbogbo ó ṣe níyanjú, ẹ wá ń wíre gbè lójoojúmọ́, ẹ wá ń bára nítorí pé àwọn ará àwọn èèyàn kan náà wọ́n fèsì ara wọn lórí ìyàn àgbà, ẹ̀yin wá gbókò tí lẹ̀ wá yanjú lójoojúmọ́. Tó bá dọ̀lá táwọn méjèèjì bá jókòó tẹ́gbọ́n ń bu yẹn bìkan tán fi yín ṣe yẹ̀yẹ́. Ṣe ìrántí ìjà Kollington Àyìnlá àti Barrister? Ṣe ìrántí bàbá wa Kollington Àyìnlá tó tí ó wà ní Alágbàdo yìí àti bàbá wa Síkírù Àyìndé Barrister tàbí olóògbé? Ẹ wò já wọn bó ṣe lọ kán ní kéṣe àjẹ́ńdà gbogbo táwọn méjì táwọn èèyàn ká wọn mọ́ ibi tó ti lọ ń jẹun níbì kan. Wọ́n ní sọ̀rọ̀ àwọn tí wọ́n ń gbà táwọn fẹ́ wọn lura àwọn rèé.
Ọ̀pọ̀lọpọ̀ sì ti sára wọn láàkí nítorí wọn. Ẹ ṣọ́ra yín o, Yorùbá. Ìrégbè ń bẹ nínú ìrìn àjò yín gan tó jẹ́ kẹ́ mójútó. Ara àwọn ìrégbè ló ṣẹlẹ̀ láyé Kollington Àyìnlá àti Barrister Àyìndé. Ara àwọn nǹkan tó ń pè ní ìrégbè nu tẹ́ ẹ̀ka ti para wọn nítorí ẹ̀, tẹ́ wá báwọn méjèèjì tó ń gbùkèlè níbì kan. Ẹlòmíì ti torí rẹ fẹ́ lè kọ́ ọ̀rẹ́ rẹ lẹ̀ pé fans Barrister ní yòó fans Kollington. Ìrégbè ni ìyẹn lọ bá yẹn. Èyí tó jẹ́ pàtàkì kejì ibẹ̀ tí mo fẹ́ mú wá lónìí, òun ni lórí ọ̀rọ̀ bàbá wa kan náà tí wọ́n jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Wọ́n wá ń sọ̀rọ̀ lórí pé àwọn gbọ́ pé àwọn Fúlàní ló sọ Yorùbá ní Yáríbá. Yorùbá, everybody sáfẹ́ kọ, ń fẹ́ kọ orúkọ tó ń pè ní Yorùbá, wọ́n fẹ́ kọ́ lẹ̀. Èmi ò bẹ̀yìn pé kẹ́ ẹ má kọ́ lẹ̀ o. Tẹ́ bá ti rí orúkọ tuntun tẹ́ sọ̀rọ̀ ayé tẹ́ ẹ máa jẹ́, ẹ̀ mọ̀ wá kàgbọ̀ tó bá mọ́gbọ́n dání, tó bá ṣe é máa jẹ́, àwọn àwo bẹ́ẹ̀ ṣe jẹ́ tí ó fi rọrùn. Èmi ní kí àwọn èèyàn má suggest orúkọ, ṣùgbọ́n tá a bá ń sọ̀tàn, ẹjọ́ nítorí Ọlọ́run, fídíò yìí mo fẹ́ kó kálékáko. Ó lè má dùn bẹ́ẹ̀ ṣe fẹ́ kó dùn, ṣùgbọ́n òdodo torí òdodo ọ̀rọ̀ kì í dùn, ìmọ̀ akòrò ni. Máa ń sọ fún yín gbogbo gbà, òdodo ọ̀rọ̀ dùn, ìkorò ni máa mú wá, ṣùgbọ́n torí ká lè bá àtúnbi tó bá ti bàjẹ́ ṣe la fi máa ń sòdodo ọ̀rọ̀. Kì í sọ̀yọ́ ní jẹ́ Yorùbá, àwọn náà gbọ́njú bá orúkọ yẹn ni kí wọ́n sọ̀túnmọ̀ Yorùbá. Ibi tá a ti máa ń jẹ́ káwọn yóò ṣubú níbi kíní yìí rè o, ẹni kí wọ́n sọ̀túnmọ̀ rẹ̀ pé kí ní ń jẹ́ Yorùbá gangan. Kò sẹ́ni tó lè rí túmọ̀ rẹ̀ sọ. Táwa ni táwa lẹni náà tó sọ ní Yorùbá. Àwọn èèyàn Ọ̀yọ́ ní jẹ́ Yorùbá, Ìyáàgìjì ní jẹ́ Yorùbá, ọba àgọ́ ní jẹ́ irọ́ funfun gbogbo ẹ̀. Ìtàwọn èèyàn bá fi dá yín mọ̀, ìdánimọ̀ yín lọ́dọ̀ àwọn ẹ̀yà yòókù, òun lórúkọ yẹn. Níta fẹ́ ń pè yín bẹ́ẹ̀ nìyẹn. Màá ṣàlàyé àwọn, màá ṣàkà àwọn àkàwé kan tí kì í fi sọ̀yọ́ lónìí. Mo ti sọ láìmọ̀ ìgbà, mo rí pé nítorí pé ọ̀pọ̀lọpọ̀ orí fídíò rí kò jẹ́ ká mọ̀. Màá ṣe àwọn ìrìn àjò kékeré kan láìpẹ́ yìí. Tá a bá ti gba àwọn ìrìn, tá a bá ti rìn àwọn ìrìn àjò yẹn, á jẹ́ kí ẹ mọ bí àwọn ìhà táwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kọ sí kí ni wọ́n ń pè Yorùbá. Torí pé èyí tẹ́ ń pariwo pé Yorùbá ni, Yorùbá ni wá, àìṣe Yorùbá, kí ni orúkọ tá à ń jẹ́ láti ilẹ̀ gangan? Ẹ sọ èyí tẹ́ ẹ mọ̀. Wọ́n ní ọmọ òtù òjíire ni wá. Mo náà ti èèyàn mélòó ló mọ nǹkan tó ń pè ní òtù òjíire tó jẹ́ yàmí lẹ́yìn àwa tá a mọ̀ pàwọn là ń jẹ́ òtù òjíire? Bọ̀ tẹ́ bá dé Singapore, tẹ́ ẹ wọ China, tẹ́ bá dárúkọ Yorùbá, wọ́n ti mọ ibi tẹ́ ti wá, wọ́n ti mọ ẹ̀yà tí ń jẹ́ bẹ́ẹ̀. Òun ní nǹkan tí mo sọ fún yín tẹ́ ẹ mọ̀, ẹ kà nǹkan tẹ́ ẹ mọ̀, ẹ má mọ̀ gbé wá sórí atẹ́gùn mọ́, because n tẹ́ ẹ máa fi kọ́ àwọn ọmọ yín lọ́la lẹ́ ń sọ jáde lẹ́nu yẹn. N tẹ́ ẹ bá rí fact ẹ̀, ẹ má mọ̀ gbé wá mọ́. Wíkẹ́ Ọ̀yọ́ ní jẹ́ Yorùbá. Nígbà tí bá sọ fún àwọn ọmọ mi sì pé Ọ̀yọ́ ní jẹ́ Yorùbá, àwa ìṣe Yorùbá, pé ó tù ní wọn, ó kàn máa wò mí báyìí ni, torí kò ní yé wọn. Lọ́la àwọn ọmọ wa máa débi kan, wọ́n mọ̀ sọ fún àwọn ẹ̀yàn pé we are not Yorùbá, we are Òtù. Kí làwọn ará abẹ́ mọ̀ wọ́n? Wọ́n tó ní ìran àwọn tó ń jẹ́ Òtù, níbo làwọn eléyìí ti wá? Ibi tí wàhálà tẹ́ ẹ̀ ti ro kìíní dáadáa, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ, ẹ̀ fi làákàyè sí rárá. Ẹ fẹ́ fúnra yín ní identity mi lẹ́yìn Yorùbá nítorí pé ẹ̀ mọ̀ túmọ̀ orúkọ tẹ́ ń jẹ́. A ṣe wádìí bàbá Bánjí Akíntóyè kí èèyàn tó lè máa jìjàngbara pé mo fẹ́ kí ìran mi bọ́ lóko ẹrú. Ẹ gbà pé nìyẹn ní ìtàn ìlú rẹ̀ lọ́wọ́. Mo máa ń sọ gbogbo gbàgbọ́ ẹ ń ṣe la àwọn èèyàn tí bá ti máa ń ṣe ìwà wára wọn yìí sábà ṣe làákàyè. Èmi jàgídíjàgan ẹ̀dá yìí ní làákàyè. Ẹ lọ wádìí dáadáa, bàbá yìí sì wà láyé lénìí.
Ẹ lọ wádìí ọ̀rọ̀ tí mo sọ yìí dáadáa. Kí nìdí tán fi ń pè wá ní Yorùbá? Àwọn èèyàn ti dààmú lórí ọ̀rọ̀ tẹ́ ẹ jókòó ní tẹ́ ẹ ń sọ lójoojúmọ́ yìí. Àwọn èèyàn ti ṣe wàhálà lórí ẹ̀ gan tó ti lé ní 50 years táwọn èèyàn ti ṣe wàhálà bọ̀ lórí ẹ̀ pé kí ni ìtumọ̀ Yorùbá? Yorùbá ò ní ìtumọ̀, ṣùgbọ́n orúkọ tí wọ́n fi ń pè wá nù. Àwọn àwa ló sọ wá bẹ́ẹ̀, àwọn kan ní Fúlàní. Ṣé ẹ mọ orúkọ táwùsá àti Fúlàní ń pè yín? Ṣé kí n sọ fún yín lónìí? Mo fẹ́ tú àṣírí orúkọ tí Haúsá àti Fúlàní ń pè yín. Tí n bá sọ fún yín, ẹ lọ dìímú. Nígbà tí ẹ bá pàdé Haúsá, kẹ́ sọ fún wípé kí ni ń jẹ́ bẹ́ẹ̀, ẹ gbọ́n tí ó sọ fún yín. Wọ́n yìí pé àwọn kọ́ ló sọ wá Yorùbá o. Ní tí Haúsá àti Fúlàní ń pè wá ní bèèrèbè. Bèèrèbè náà ń pè wá. Wọ́n ń pè Ìgbò ní Yámẹ́rín, àwa ń pè wọ́n ní Gàmbàrí. Láàfin máa dáṣà pé Gàmbàrí pa Fúlàní ò lẹ́jọ́ nú. Gàmbàrí pa Fúlàní ò lẹ́jọ́ nú làwa máa ń pè Haúsá. Haúsá làwa ń pè ní Gàmbàrí. Tí ò jẹ́ kí Fúlàní ó lóko lọ́dọ̀ wa ni pé àmọ́ wọn rí, àjọ lògbà rí, wọn àbá bàbá wa lògbà. Gbogbo ìrìn àjò Fúlàní lórí ilẹ̀ Nàìjíríà ò tí ì pé 200 years. Àwọn tá a ti jọ lò thousands of years, àwọn la máa orúkọ tá à ń pera wa. Àwọn tó dẹ̀ sọ àwa ní bèèrè, àwọn Haúsá ni. Orúkọ tí wọ́n ń pe Yorùbá nù. Wọ́n ń pe àwọn Ìgbò ní Yánmẹ́rín, ṣùgbọ́n àmọ̀pá Haúsá làwọn náà ń jẹ́. Àwa náà ń pè wọ́n Gàmbàrí. Ntí Yorùbá ń pè wọ́n nù. Yóò lórúkọ táwọn Ìgbò náà ń pè wọ́n, yóò lórúkọ tí Ìgbò ń pè wọ́n yàtọ̀ sáwúsá. Àwọn Lárúbáwá, àwọn ìran Àràbó ni wọ́n sọ wá ní Yorùbá wá. Àwa náà wá sọ wọ́n ní Lárúbáwá. A rò pé wọ́n fi dẹ̀tí wa ní, àwa náà wá fi dẹ̀tí èdè tiwọn náà pé àwọn Lárúbáwá. Nígbà ká pè wá Yorùbá wa náà, yìí náà Lárúbáwá. Mo ti sọ láìmọye ìgbà. Àgbàlagbà kan ló sọ̀rọ̀ ní 1963. Wọ́n ní nítorí ẹ̀ fa orúkọ yẹn ojú òun ṣíṣe. Ṣé lóòótọ́ Yorùbá ò ṣòwò lọ sí Libya? Ṣé lóòótọ́ àṣòwò lọ sí Egypt? Gbogbo Morocco yẹn, Yorùbá ò ṣòwò débẹ̀ rí. Torí ẹ̀dẹ́ ṣe máa pàtàkì pé ilẹ̀ Lárúbáwá ni Odùduwà ti wá, nítorí pé ìbáṣepọ̀ wà láàárín àwa àti wọn látọjọ́ tó ti pẹ́ before kó tó di pé òyìnbó dé. Ìrìn àjò àwọn bàbá wa ṣòwò dáadáa. Àìpẹ́ ni mo pàdé bọ́dà mi kan lórí ìkànnì yìí níbi tí mo ti ń sọ̀rọ̀ nípa àwọn ìgbìyànjú yìí ni bọ́dà mi yẹn pè mí. Wọ́n ní ọmọ bíbí ìlú Ìrágbìjí làwọn, pé ilẹ̀ Haúsá làwọn náà gbé dàgbà, ẹgbẹ̀rún bí àwọn sí. Tí bọ̀dá yẹn bá tẹ́gbọ́n yẹn bá rí fídíò yìí, ó pọ́sùn kan tó pè mí lẹ́nu lórí ọ̀rọ̀ tí mo sọ yìí. Wọ́n láwọn rìn títí títí, àwọn dé àgbè kan ní Kenya. Àwọn rí wípé ìran Yorùbá ti ṣàtìpó dé Kenya, dé pé kì í ṣàtìpó lásán, a lọ gbè wọ́n níjà nígbà tí ogun fẹ́ kó wọn. Yorùbá ló lọ defend wọn, pé a dẹ̀ defend wọn tó dẹ́sẹ̀ dà wá la gba ìlú yẹn padà lọ́wọ́ Bìlísì, lọ́wọ́ wàhálà. Àwọn ìlú yẹn lòun wá lọ. Ó nígbà tó ń wá sọ pé òun wá ẹni tó lè ṣe ògbufọ̀, torí kìí ṣe gbogbo èèyàn ló gbóyìnbó. Lẹ́ni yẹn wá ń sọ fún òun pé à ìlú wo lòun? Wọ́n sọ pé Nàìjíríà lòun. Ẹ̀yàwó ó lòun ní Yorùbá. Ló wá ní à wípé tí wọ́n mọ̀ pé territory yìí, àwọn ìran Yorùbá ló protect nígbà láti jọ ni ìran Ifẹ̀. Ifẹ̀ ló mention, kò mention Ọ̀yọ́ o. Ọ̀ní kò tíì sí, Ọ̀yọ́ ò tí exist. Ẹ wá wo kí àwọn èèyàn mọ̀ pé Yorùbá là ń jẹ́. Torí ẹ̀, ẹni tí ó pàtàn tó sọ̀rọ̀ ńlẹ̀ Yorùbá tí ó dá sámsám yóò sì wádìí ìrìn àjò. Kì í ṣe káàkiri bọ́tà ká mọ̀ ṣe ìwé ìfara ìfara ìfara. Ó jù bẹ́ẹ̀ lọ o, ẹ má jẹ́ parọ́ tẹ̀yìn jẹ, ó jù bẹ́ẹ̀ ṣe ń ro lọ. Mo wà ní ìhà ibìkan lánàá, ọ̀pọ̀lọpọ̀ pè mí inú hold kan tó ṣẹlẹ̀ ní Ìbàdàn Expressway. Ibẹ̀ mo wà tó jẹ́ pé mi ò lè receive call torí ibi tí mo wà, àwọn kọ́ṣẹ́ táwọn èèyàn máa béèrè lọ́wọ́ mi, mi ò ní lè máa dáhùn ẹ̀ níbi tí mo wà lánàá. Hold up yẹn mo wà títí títí tílẹ̀ fi ṣú bá mi lójú ọ̀nà.
Bí mo ṣe délé, fóònù mi kú. Nígbà tán pè mí pè mí, àwọn tí mo sọ fún gan pé kán ní sùn tí n bá wọlé máa pè wọ́n padà. Ìgbà tí fóònù kú, mo délé, kò sí iná. Gbèsè tí táì tí mo sọ̀rọ̀, kò sí iná, kò sí iná. Mo kàn sáré ti kíní generator nígbà bí around 3 a.m. pé yá sáré bá ń sáré charge fóònù mi so that màá lè ráyè ṣe fídíò tí mo fẹ́ ṣe. Òun nìkan tí a rí tí mo ń ṣe yìí. So ẹ̀jẹ̀ yẹn wá lórí ọ̀rọ̀ Yorùbá, ẹ jẹ́ a wà very careful. Ẹ má jà sọ ọ̀rọ̀ tá a mọ̀ ká fi ba nǹkan tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá jẹ́. Ẹ bó ti torí pé Aláàfin ń jà fún nǹkan kan àbí Ọọ̀ni ń bínú sí nǹkan kan, káwa máa condemn àwọn nǹkan tá bàbá wa ti ṣe tá a mọ̀ àdí tó ń gbé kalẹ̀. Ara ìmọ̀ ṣèwádìí nǹkan dáadáa náà ló mú gbogbo àwọn òòṣà tá a kó jọ, táwọn òyìnbó gbà lọ́wọ́ wa pé àmọ́ ṣe mọ́, táwọn àwọn afowó wọn rà á, tí wọ́n ń kó lọ lú wọn, tí wọ́n lọ ń kọ́ ṣáà fún níbi àmọ̀kànmọ̀kàn. Ẹni tètè ẹ bá rí tí ò bá yẹ yín, ẹ wádìí ẹ ní, kì í ṣe bẹ́ẹ̀ kà gbọ́ta ẹ máa sọ. Ẹ wádìí ẹ dáadáa, ẹ jẹ́ yẹ yín. Àìkàn dídí sọ̀rọ̀ tí mò ń jà fún táwọn èèyàn understand nìyẹn. Kí lè Yorùbá ó lè bá tò olùmí wà fún ẹjọ́ nítorí Ọlọ́wọ́n Ọba. Mo fẹ́ kí tó ilẹ̀ Yorùbá tó, kálàáfíà ò sì wà, kó jọba káàkiri tìbútòrò, káwa náà mọ́ gbẹ̀yìn níbi kí kọ́mọ aládé má bàa wà dẹrú tó gbé mi wá nù.